Ẹ̀kálẹ́, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló dé sójú wọn yín láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adémi orúkọ oníròyìn yín. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ní kíkọ́ṣe ìwà àti ìṣe Jésù Kristi, àwọn ọmọlẹ́yìn Kristi gbọ́dọ̀ fi ìfẹ́ hàn sí alábàágbé wọn, kí wọ́n sì lòdì sí dídá àwọn lẹ́yàn lẹ́jọ́ látàrí ẹ̀sìn tàbí ẹkùn tí wọ́n ti wá. Aya ààrẹ orílẹ̀-èdè yìí, Olúrẹ̀mí Tinubu, fi ọ̀rọ̀ yìí náà lóde nígbà tí ó gba àwọn ẹ̀ka ọ̀dọ́ ti ẹgbẹ́ Kìrìsìtẹ́nì orílẹ̀-èdè yìí lálejò fún ti àwẹ̀jẹwẹ̀mu ọdún Àjíǹde ní ilé rẹ̀. Akọ̀ròyìn wa láti ilé aṣòfin, Adéníyì Táíwò, ló jábọ̀ ìròyìn náà. Wọ́n ti gba àwọn Kìrìsìtẹ́nì níyànjú láti rí àkókò àjíǹde yìí gẹ́gẹ́ bí àǹfààní láti ṣe ara wọn lọ́kan, láti fi àánú hàn sí ara wọn àti láti lè nífẹ̀ẹ́ alábàágbé wọn gẹ́gẹ́ bí ara wọn. Eléyìí ni àkọ́rí ìwàásù tí àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣe lára ibi tí Bishop ìjọ Àgùdà Diocese Ìjẹ̀bú-Òde, Reverend Father Francis Adesina, ṣe nígbà tí wọ́n ṣe ayẹyẹ ìṣẹ́gun Jésù Kristi lórí ikú. Anthony Gadonu ló jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Orin ìyìn àti ijó ọpẹ́ ló ṣe àfihàn ìsìn ọjọ́ ìsinmi Àjíǹde ní ìlú Ìjẹ̀bú-Òde. Ìwàásù àwọn ìránṣẹ́ Ọlọ́run ní oríṣiríṣi ilé ìjọsìn lára ibi tí Bíṣọ́ọ̀bù ìjọ Àgùdà Diocese ti Ìjẹ̀bú-Òde, Reverend Father Francis Adesina, sọ̀rọ̀ nípa agbára àjíǹde Jésù Kristi àti ìdí tí Jésù fi kú láti lè tún àjọṣepọ̀ láàrin àwọn ènìyàn pẹ̀lú Ọlọ́run ṣe. Àwọn àlùfáà tún gba àwọn Kìrìsìtẹ́nì níyànjú láti fojú inú wo iye ìfẹ́, ìrúbọ àti ìdáríjì, eléyìí tó jẹ́ nǹkan pàtàkì fún àjọyọ̀ àjíǹde. Àkókò yìí jẹ́ àkókò ìjìnlẹ̀ ìmúrasílẹ̀ fún ìranra ẹni lọ́wọ́ àti dídá orílẹ̀-èdè níbi tí àlàáfíà àti ìgbà fún ara ẹni yóò lè jọba láwùjọ. Láti Ìjẹ̀bú-Òde, Adétóyè Adégbénró.
Jẹ́ ayẹyẹ àjíǹde Jésù Kristi àti ìyè tuntun tí ó wá láti ọ̀dọ̀ rẹ̀. Ó jẹ́ àǹfààní aláìlẹ́gbẹ́ láti lè ṣàyẹ̀wò lórí ọkàn wọn, ìsọdọ̀tun àti àjọyọ̀ nínú agbára ìṣẹ́gun Kristi lórí ikú àti ẹ̀ṣẹ̀. Anthony Gadonu ṣàyẹ̀wò bí àwọn Kìrìsìtẹ́nì ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ náà, ó sì jábọ̀ ìròyìn. Ọjọ́ àjíǹde Monday ṣe pàtàkì nínú ìjọ àwọn Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí ọjọ́ tí àwọn ọmọlẹ́yìn Jésù pàdé rẹ̀ ní Gálílì lẹ́yìn ìjíǹde rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn Kìrìsìtẹ́nì kò kí ń rin ìrìnàjò lọ sí ilẹ̀ Gálílì gangan, púpọ̀ nínú wọn máa ń rántí ọjọ́ náà nípasẹ̀ ìjọsìn ní ṣọ́ọ̀ṣì àti ìbẹ̀wò sí àwọn oríṣiríṣi ààyè láti lè bá ṣayẹyẹ ọjọ́ náà. Àwọn olùgbé ìlú Ìbàdàn kó ara wọn jọ láti lè ṣayẹyẹ ọjọ́ àjíǹde Monday pẹ̀lú ìfarahàn àṣà àti ẹ̀sìn tó jinlẹ̀. Yẹ́misí Ajagun jábọ̀ àwọn nǹkan tí wọ́n ṣe láti lè fi sàmì ayẹyẹ ọjọ́ àjíǹde Monday. Àwọn ìjọ Àgùdà káàkiri àgbáyé ti ń ṣọ̀fọ̀ olórí wọn, Pope Francis, tó jẹ́ Ọlọ́run nípè, ẹni tí ń ṣe 66, olórí ìjọ Àgùdà tí ó ti jẹ. Olú ìlú ilé ìjọsìn ìjọ Àgùdà lágbàáyé ti kéde pé Pope Francis kú ní ilé rẹ̀ tó wà ní Casa Santa Marta ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ àjíǹde Monday. Jumai Stephen ló jábọ̀ ìròyìn nípa ìtàn ìgbésí ayé Pope Francis. Àjíǹde ní ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, àkókò tó ń ṣàfihàn ìrètí, ìrúbọ àti àjíǹde Jésù Kristi. Àwọn àlejò lórí ètò Good Morning Nigeria ta àwọn ọmọ orílẹ̀-èdè yìí jí, pàápàá jùlọ àwọn Kìrìsìtẹ́nì, láti gbọ́dọ̀ jẹ́ kí ìtumọ̀ ọjọ́ àjíǹde wọ inú ọkàn wọn nípa jíjẹ́ kí àlàáfíà jọba láwùjọ, gbígbé ìgbésí ayé tó lápá àti lílòdì sí gbogbo ẹ̀tàn ayé. Thomas Ògbétèrè ló jábọ̀ ìròyìn náà. Ìròyìn wa ní àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Adétóyè Adégbénró lórúkọ oníròyìn, títí dọ̀là, ó dàbọ̀.
Lórí kọ́kọ́rọ́
Bàbá fi fún mi o.
Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn.
Tó ń ṣí gbogbo ilẹ̀kùn àṣeyọrí.
Gbogbo ọ̀nà
Gbogbo ọ̀nà tàti tì mọ́ mi o.
Bá mi ṣí wọn kógo rẹ̀ yọ láyé.
Come, all ye people, let us praise the Lord. Abiding Grace Chapel invites all to a season of spiritual growth and upliftment in the presence of the Lord, tagged Abiding Ministers Conference 2025 with the theme, Loyalty. God's anointed servants that will be ministering at the event are Dr. Tor Terry Shagai and Evangelist Kolade Shegun Okeowo. Date, Tuesday, 29th April 2025. Time is 10 a.m. prompt. Venue, Abiding Grace Chapel, opposite Epic School, Iremo, Ijebu-Ode. Host, Reverend Dr. and Reverend Mrs. Mike Oluniyi. Come, let us renew our strength at the presence of the Lord at this year's Abiding Grace Conference, tagged Loyalty. Don't miss it for anything. Be there.
Tì mọ́ mi.